Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get informed, oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, now we be the best information carrier.
No, it's a building. It's a building. It's an edifice like this. When we are not renting it out, how can you make money? How can you make money? Ask Oyedepo, ask Abiara, ask Marcus, ask the Dausa. They ask the Lord choosing. Who made them great? Is the president. The Lord choosing. And Goodluck Jonathan gave all Nigerian government billions. He wasted the whole money. And now they are asking people to come and give an account. The money Goodluck Jonathan wasted with Okonjo Iweala, with Alice Madu, with Fayose, with Obasanjo, with Soludo, and all this thing. And minimal. You see the whole thing. You see the whole thing. Because these people are fools. They cannot manage the business for 50 years. It will scatter. Go to London, we see how salary. Go to London, we see how Bata shoe. They brought all these companies to Nigeria, but Nigerians have finished it because of their faith. And when you look at Dunlop, Dunlop is no more here. What do we have now? I was talking to a woman today. It made me admire I don't become. He was selling all these long, long crispy drinks. I said, "Madam, come. Good morning, ma'am." I said, "Good morning." I said, "Okay. Is that what you are selling?" He said, "Yes." Kò mà dàbẹ́ báyìí yín lè dá láyé mi o. Ọtí lẹ ń gbé kiri láràárọ̀ fáwọn èèyàn. Ṣé ẹ lọ́mọ ṣá? Ẹ lọ́mọ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín àdọ̀mù sí because èmi fẹ́ bẹ̀rẹ̀ o. Tí bá ti lọ sínú ìwọ́n lè padà wá wáyé mi, ó máa change. Màmá yìí fẹ́ tó bí 65 or 70. Ṣe ló wọ jíìsì kan tí gbogbo abẹ́ ìgbóná ti gbogbo abẹ́ ìgbóná títí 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 títí. Ó fẹ́ padà sí ìgboro, ó fẹ́ padà sí ìgboro pẹ̀lú ọtí yẹn. Ẹ jọ, fake life ni. Fake life ni. Ojúlókun ẹni tó mú bọ́ọ̀lù ní Amẹ́ríkà tó ní àmì Nàìjíríà. Àbọ̀ tí kọ́lá àti mọ̀kọ́ Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ ló ti jáde. You don't need to tell us where you come from. Wọ́n kàn ti fi fọ́ọ̀kì kọlà, ti fi kọlà bó máa yé òye bó dẹ̀ yé àwọn àdìsá Akíntúndé, àwọn ìdíjà ló ń ṣadájú lọ́wọ́. Ètò church wọ́n ti fi fọ́ọ̀kì àtàdá gbogbo tí wọ́n yọ. Ṣé rí? Hallelujah. Hallelujah. Ẹ bá fẹ́ gbọ́ ẹ má gbọ́. Ẹ má wà lọ́sẹ̀ tó ń bọ̀ lẹ́kọ̀ọ́.
Genesis 27 and verse 5.
Yes. Yes.
Ó wí pé, gbé súnmọ́ ọ̀dọ̀ mi, yóò sì jẹ nínú ẹran ìgbẹ́ ọmọ mi, kí ọkàn mi kí ó lè súre fún ọ.
Yes. Yes.
Ó sì gbé súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì jẹ, ó sì gbé ọtí wáìnì fún un, ó sì mú. Ísáàkì bàbá rẹ̀ sì wí fún pé, súnmọ́ ìhín nísinsìnyí ọmọ mi, kí o sì fi ẹnu kò mí ní ẹnu. Ó sì súnmọ́ ọ, ó sì fi ẹnu kò ó ní ẹnu. Ó sì gbóòórùn aṣọ rẹ̀, ó sì súre fún un, ó wí pé, wò ó, òórùn ọmọ mi dàbí òróró òkè èyí tí Olúwa bù sí. Ọlọ́run yóò sì bù sí fún ọ nínú ìwì ọ̀run àti nínú ọ̀rá ilẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọkà àti ọtí wáìnì, kí ènìyàn kí ó lè máa sìn ọ́, kí orílẹ̀-èdè kí ó lè máa tẹríba fún ọ. Máa ṣe Olúwa.
All those prayers are heard. All the prayers he rendered to Jacob, all of them. No, that's to Jacob. Jacob came. Hallelujah. Hallelujah. How many people have you saved and food? And you are running to church now. Adeboye is telling you there will be a time when you trek to Canada. You will not need a plane. Amen. You remember the other time Adeboye, 20, 15 years back. Adeboye will be a revival. He was there, praise the Lord, just like a foolish man. He said, "The Lord, my Father God revealed to me, somebody there is going to get a visa to go to America." Amen. Who is the person? Walk in there and point to the person. Hold the person by hand. Raise the person and say, we can monitor.
They will not. Then they are not telling us again. Open heaven. Open heaven. Then when you look at Joshua Temitope, he will now invite people will come from everywhere. All his boys, he has damaging boys. They will go in and they open all those hotels where those people are. They will be seeing their name. Then why they come to Nigeria, what they want to come and do in Nigeria, all is said. Then when he now get to the auditorium, he will not say there's one man they call a jack dog here. He has to be careful of cancer, careful of heart problem. Then when we run out again, and the one, because they have already picked on his document. When are we going to stop this fluke way? I was so touched. The day Joshua Temitope wanted to be promoted, he brought a lot of people from South Africa. I told the people escorting me in the airport that day. I said, oh, I'm sorry for all these people. They are going to die in Nigeria. Then I said, they will all die. Because they said he has to bring enough people before he can be given that general in the occultic, in his occultic kingdom. And all of them died there. But that's red building. Do they get the judgment before he died? No. Because all the people in government, they know what is happening. They know what is happening. It's a fake life. Look at what happened to Ibiyeomie in Delta. He did the same thing again in Delta. That was about 3 years ago. Go and Google it on the internet. They said, oh, Papa is coming. They rushed the building. They did everything. They packed the building full. Then one of the men said they have to 7 days prayer. The building come down on them. The Ibiyeomie run down there. He was doing as a normal person. He knows what he's doing. The Ibiyeomie is a fake person. They died, nothing happened. They died, nothing happened. Look at the other man who was in the what? In the bulletproof a car. The police and the people just are going with him on his convoy. What's the name of this? Sulaiman. Who are these people before? They were using us in the evil way. I can remember when he said in the book of Exodus 20, from verse 10, he said, thou shalt not call the name of the Lord in vain. But in Nigeria, they have used it multiple times. Something happened. And then when they gave his members come. He said when they come before their hair back, a breakthrough come. When they come their hair back, the enemy will be falling. Then when they come in the front, they are making progress. In one same place. Look at this country. Look at these fake people. Where are they leading us to? To destruction. Now why can come out of their car? There is nothing God can do to any Nigerian. We have our own belief before the Christianity came. You should respect your brother. That's what the Ten Commandments says. Respect your brother, respect your mother, respect your father. Yesterday there was a game between me and my father. My father is going to be 103 now, by October 22. Hallelujah.
Hallelujah.
So the Holy Spirit took me to my father in the night yesterday night. I said, Baba, how are you? He said, fine. Are you eating? They brought your food? He said, yes. No. What is not what I want you to eat today? I want you to eat fresh fish. And I want to rush now to go and prepare the food and give it to you. He said, no, no, no. I've been eating this one, and I didn't like the vegetable because the vegetable is not that. I said, sorry, sir. The Holy Spirit has even asked me to come and ask you to prepare a fresh soup for you. I am going there now to prepare, sir. He said, no, wait till tomorrow morning. I said, supposing you die before tomorrow morning. Who now eat the soup? I will bring it tonight. It could be late, I will bring it. Then when I sent the food there, Baba used his spoon. I said, Baba, if you finish with it, there is 10 bottles of Baileys for you, but in your name. 10 bottles of what? Baileys. So I sent the Baileys now, the cold one all the. He said, Baileys this night? I said, yes. Anytime you want that, that's your drink. Oh, this morning I got to Baba. He said, God, your son will worship you. Your son will be a blessed child. This is what I did to my father. And you did it back to me again. And that was 1974. That's what he did to his father. His father died in 1974. So he repeated it. Do I need your prayer? No. That's my God. I don't wait for Jesus Christ. Jesus Christ has come and obeyed his father. Let me obey this man before he dies. I don't know where he will get his own Azubike as their father.
Tinubu as my father. Then Oyedepo as their father. Joshua Temitope as their father. My father is Festus Oke Tibetan. Jesus will stay where he is. Jesus was not the one that impregnated my mother. Ẹ jẹ́ kí Jésù dúró síbi tó wà kí n máa tẹ̀lé bàbá mi lọ. Èmi ni bàbá Tọ́pẹ́, bàbá Táyé. Ẹ̀ ń pẹ́ bí nǹkan mí lẹ́kọ̀ọ́. Àwọn dúpẹ́, àwọn Kúnlé Ògúnbànjọ, àwọn ọlọ́lá, àwọn bóyè, dábì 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 ẹ̀ẹ́dẹ̀, àwọn gbọ̀dọ̀ ló làdé ìṣìyà. Ẹ mo bàbá yín pé báyìí. Ó ní ilé yìí, èfé ńlá. Tẹ́lá fẹ́ dàbí rẹ̀ dàbí àwọn máa lọ ìfẹ́ lọ sí ilé bàbá tiẹ̀ ẹ̀jẹ̀ ká fi ṣọ́ọ̀ṣì lẹ̀. Torí ọjọ́ yìí sọ fún yín. Àwọn fẹ́ tẹríba fún mi àwọn. Ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀. Honor your father and your mother. Let them live from your sweat, your money before they die. Then when they leave, it's not the best for you. But you are not pursuing Adeboye. Holy Ghost camp, Holy Ghost morning, Holy Ghost afternoon, Holy Ghost, Wataya. What are you looking for? What are you looking for? They want your money. They've collected your money to buy jet. They collected your money to buy big houses. If Adeboye is not an eccentric and a useless idiot and roasted human being, how can he bought a big land, selling land for church members? And he said he should build the estate and keep the estate. He wants to be living with people and collect their money and use their life and waste their life. He has a mortuary there, he has it, but he never had a good hospital there. Rather for him to build a very sound hospital, a large land of mechanized farming. No, it was means of taking people's money. Now the government will likely look for him any moment from now. He ran to Canada. He said he bought a big land of a land for church in Canada. Where did they brought the evangelism? From the white people. Are you taking the evangelism to them again? How many people go to church in Canada? How many people go to church in London? How many people go to church in America? Nobody goes to church again. It's only in Nigeria. You see them in millions, in thousands. Everybody running from America, they are going to Holy Ghost camp. Holy Ghost camp. There they lose their husband. Those that have wife, husband before, after going through the circle of all the first 6 months, they lose their husband. Now they cannot call altars call again. If they call them all singles, this is what they used to blindfold us. In 2001, 2001, 2002, 2003. Oh, yes, Abiara, Adeboye, synagogue. All the singles should come, all the singles. Now everybody is single. Everybody now is single. Are you not single? Where is your wife? In Canada. Where is your wife in Angola? Are you not single? Where is Martha's wife? In Dublin. I'm single. So let me go to them. You see, we are living a fake life. Is one man not single? One man married before, but the husband has died. He's single. Ìyá tó ka Bíbélì, are you not single? And you come back single. Ìyàwó yẹ ọ̀ single. Bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ kọ́ jẹ́ ẹ̀ single. Ìyàwó ẹ̀dá ìyàwó ẹ̀ jáde. We are not single. We came single and we go back single. That's all. When you are doing wedding, the wedding we are doing is fake. Your wife that has been virgin 1978, and you met the woman 2010, you say, I do. Do what? You have overdone. You have overdone it. You are only looking for somebody you wanted that you wanted to give the license. And God is virgin in 1983. 1983, ó ti kọ́ lórí 2024, 25. Ó wá láti ìdílé tó kọ́ sí ẹ̀yà. Wọ́n ní wọ́n ṣe máa ń yẹ àwọn wá sọ wá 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 ìdú kùtù ni o. Ìdú jàtìjàtì, ìdú wèrè, ìdú dùdú ni o ọbẹ̀. Kò tí ẹ̀mọ́ orúkọ ẹni tó ti bá jẹ ẹ̀mọ́ ti gbàgbé ẹ̀. These are fake lives. Hausa wanted to marry Igbo. Igbo wanted to Yoruba. All Igbo wanted to marry Yoruba since after the Civil War. Because Yoruba did a very good thing to the Igbo. All the houses the Igbo lost in Port Harcourt, Lagos, we return it back to them because we are liberal. We believe in 6 feet. We can keep that. But it's now in that Lagos, people wanted what? We want to spoil it. I said, no, is that not a fake people? They look fake in brain. They look fake in brain. You come to live with somebody, he accommodates you. Can they buy a land? Can a Yoruba buy a land in Imo State? Buy 1 acre. Can a Yoruba man buy 2 acres of land in Anambra? It's not possible. Can a Yoruba man buy a land in Port Harcourt? Let us live this fake life. We are fake. We are too fake. Let's try and pursue the original so that we can be in heaven. Hallelujah. Hallelujah. Now when you look at the book of Matthew 15 verse 7. Let everybody open the Bible so we can read quick. Matthew 15, 7 to 9.
Ẹ̀yin àgàbàgebè,
Matthew 6, verse 5. Then 2 Corinthians 11, 13 to 15. Yes?
ẹ̀yin àgàbàgebè, òtítọ́ ni Àìsáyà sọtẹ́lẹ̀ nípa tiyín wípé, àwọn ènìyàn yìí fi ẹnu wọn súnmọ́ mi, wọ́n sì ń fi ètè wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi.
Uh-huh.
Ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, wọ́n sì ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́.
Hallelujah.
Hallelujah.
What the CAC? They register in with CAC. They register Celestial in CAC. It's not God's church. They register even Chapel in what from the ECAC. Ashimolowo registered in London. Your names are not there. Your family names are not there. The property belongs to their family. If you want to run into trouble, go to Oyedepo after Sunday service. Ask him, sir, how much do we make last Sunday? He will tell them to shoot you, to keep you naked, that you are stupid. Where are you when I was selling it up? Is it your family? Is it your father's money that you used to sell it up? Bèrè lọ́wọ́ Oyedepo, èló ló wà lọ́wọ́ ìgbà tí dá ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀. Bèrè lọ́wọ́ Akíndayọ̀mí, kò dẹ̀ tó bèrè lọ́wọ́ Adébóyè. Èló ló fi bẹ̀rẹ̀ Redeem? Owó olówó, ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ó lè gbé ó lè gbà. Wọ́n gbé wá fún lóru wọn gbà. Bàbá gbọ́gẹ̀dẹ̀ lọ fún ìyàwó Adébóyè yìí sùn pé a fi ṣèdámẹ́wàá kò ní jẹ́ kó gbé wọlé. A ní ká lọ tà á. Hallelujah. A ní ká lọ tà á ká ṣe kí ni ká sọ́dọ̀ owó. Owó làwọn mọ̀. Owó náà mọ̀ o. Àti Redeem òfin tó ń kú lójúmọ́ o. Torí pé ní nǹkan tó kù fáwọn Pentecostal ń sìn, wọ́n fẹ́ ṣe register. Kọ́ máa fi kọ́lùkọ́ àwọn olówó kún kọ́lùkọ́ àwọn tẹ́líkà. Ibùdó tó ń sìn yàn sí ń sìn, tó lówó ti wà, ti tálíkà ti wà, àwa ò lè ọ̀dẹ̀. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Uh-huh.
Matthew 6 verse 9.
Yes.
Nítorí náà, ìbáyìí ni kí.
Matthew 6, 5, 5, 5, 5.
Nígbà tí wọ́n bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ àti máa dúró gbàdúrà ní sínágọ́gù àti ní ojú ọ̀nà ìta, kí ènìyàn kí ó bá lè rí wọn.
Uh-huh. Yes. Yes. Uh-huh. Yes.
Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn náà.
Uh-huh. Uh-huh.
Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ.
Yes. Uh-huh.
Nígbà tí ìwọ bá sì ń ṣe ilẹ̀kùn rẹ tán, nígbà tí ìwọ bá sì ṣe ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tí ó ń bẹ ní ìkọ̀kọ̀.
Yes. Uh-huh. Uh-huh. Yes.
Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba.
Hallelujah.
Hallelujah.
Then 2 Corinthians 11, verse 12 to 13. Then 2 Peter 3, verse 13. Then Romans 16, verse 17 to 18. Matthew 7, 15 to 16. Matthew 23, 27 to 28. Then Luke 20, 46 to 48. Which one are you reading? Which one are you reading? I decided to write this down so that you can get it there. You can read it for people.
Luke 20.
Yes, I can go back to that. You can get
Luke 20 verse 16.
Yes.
Yóò wá, yóò sì pa àwọn àgbẹ̀.
Luke 20, 46, 47, 48.
Ẹ máa kíyèsára lọ́dọ̀ àwọn akọ̀wé tí wọ́n fẹ́ láti rìn ní aṣọ gígùn, tí wọ́n sì fẹ́ ìkíni ní ọjà àti ibùjókòó ọlá nínú sínágọ́gù àti ipò ọlá níbi àsè. Àwọn tí ó jẹ ilẹ̀ àwọn opó run, tí ó sì gbàdúrà gígùn fún àṣehàn. Àwọn wọ̀nyí náà ni yóò jẹ̀bi pọ̀ jù. Ó ti tán sà.
Yeah. Luke 12, 1 to 3. Romans 16, 17 to 18.
Ará,
Matthew 7, 15 to 16.
Romans 16, 16.
Yes.
Ará, èmi bẹ̀ yín,
The Lord 16.
ẹ fi ìfẹnukonu mímọ́ kí ara yín, Gbogbo ìjọ Kristi kí yín. Ará, èmi bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́. Ẹ sì kúrò ní ìṣọ́ wọn, nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sin Jésù Kristi Olúwa wa, bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn ni wọ́n fi ń pa àwọn òpè ní ọkàn dà, nítorí ìgbọràn yín tàn kálẹ̀ dé ibi gbogbo. Nítorí náà, mo ní ayọ̀ lórí yín, ṣùgbọ́n èmi fẹ́ kí ẹ jẹ́ ọlọ́gbọ́n sí ohun tí ó ṣe rere, kí ẹ sì jẹ́ òpè sí ohun tí ṣe búburú. Ọlọ́run àlàáfíà yóò sì tẹ Sátánì mọ́lẹ̀ ní àtẹlẹsẹ̀ yín lọ́ọ́lọ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú yín. Àmín.
Proverbs 26, verse 24. Proverbs 26, verse 24.
Luke 12:1 to 3.
Luke 12, 1 to 3, yes.
Ó sì ṣe nígbà tí àìníye ìjọ ènìyàn péjọpọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n ń tẹ ara wọn mọ́lẹ̀,
Then you can 2 Corinthians 11, 13 and 15.
ó tètè kọ́ wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ máa ń tí a bò tí kì yóò sì fi hàn, tàbí tí ó pamọ́ tí a kì yóò mọ̀.
Then Proverbs 26, verse 24.
Nítorí náà, ohunkóhun tí ẹ̀yin sọ ní òkùnkùn ní gbangba ni a ó gbé gbọ́, àti ohun tí ẹ̀yin bá sọ sí etí ní ìkọ̀kọ̀ lórí òrùlé ni a ó gbé kéde rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Then Proverbs 26.
Proverbs 26:24.
Yes.
Ẹni tí ó bá kórìíra tí ó sì fi ètè rẹ̀ ṣe àgàbàgebè, yóò sì pa ẹ̀tàn mọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá sọ̀rọ̀ dáradára, má ṣe gbà á gbọ́, nítorí pé ìríra méje ni ó wà ní àyà rẹ̀. Ẹni tí ó fi ẹ̀tàn bo ìríra rẹ̀ mọ́lẹ̀, ìwà búburú ni a ó fi hàn níwájú gbogbo ìjọ. Ẹnikẹ́ni tó bá wà ìhòòhò ṣubú sínú rẹ̀, ẹni tí ó bá sì yí òkúta, òun ni ó yí padà tọ̀. Ahọ́n èké kórìíra àwọn tí ó fi ẹ̀jẹ̀ jìyà, ẹnu ìpọ́n ni a ó sì ṣiṣẹ́ ìparun.
Matthew 24, 24.
First Corinthians, Second Corinthians 11.
Yeah, 2 Corinthians 11. 2 Corinthians 11, 13 to 15.
Nítorí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni àwọn èké àpọ́stù, àwọn ẹni tí ń ṣiṣẹ́ ẹ̀tàn, tí sì ń pa ara wọn dà di àpọ́stù Kristi. Kì í sì ṣe ohun ìyanu, nítorí Sátánì tìkálára rẹ̀ para rẹ̀ dà di áńgẹ́lì ìmọ́lẹ̀. Nítorí náà, kì í ṣe ohun ńlá bí àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú bá para wọn dà bí àwọn ìránṣẹ́ òdodo. Ìgbẹ̀yìn àwọn ẹni tí yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Yeah.
Matthew 24 verse 24.
Yes, Psalm 10, verse 17.
Matthew 24 verse 24.
Yes.
Nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde, wọ́n sì fi àmì àti ohun ìyanu ńlá hàn tó bẹ́ẹ̀ tí ó lè ṣe àwọn tí ó tan àwọn àyànfẹ́ pàápàá. Wò ó, mo wí fún yín tẹ́lẹ̀. Nítorí náà, bí wọ́n bá wí fún yín pé, wò ó, ó wà ní aginjù, ẹ má lọ síbẹ̀.
Tó bá pè yín lórí òkè, ẹ má lọ. Orí òkè ẹ̀rìnà, orí òkè Ọlọ́run gbogbo, orí òkè Ọlọ́run láṣìírí, orí òkè bọ́yè, orí òkè ọlọ́lá, ẹ má débẹ̀. Jìbìtì.
Psalm 10.
Wò ó, ó wà nínú ìyẹ̀wù, má ṣe gbà á gbọ́.
Yes. Bí wọ́n ní màá lọ fẹ́ máa lọ sẹ́tí òkun ní kó máa lọ, wàá bá lọ́hùn. Bókun ò bá gbé lọ́kọ sílẹ̀. Gbogbo ẹ̀ jìbìtì.
Nítorí gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná tí ń kọ láti ìlà oòrùn, tí sì ìmọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Nítorí ibikíbi tí òkú bá gbé wà, ibẹ̀ ni ó di ìjókòó pọ̀ sí.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ gbọ́ bí àwọn èèyàn gbọ́?
Ibẹ̀ ni àwọn òkú yóò pọ̀ sí.
Ibẹ̀ lèrò máa pọ̀. Ibi táwọn tó wáyàwó bá kú tí bá mú bọ́, ibẹ̀ lèrò mi pọ̀. Ó ní bàbá jẹ́ kí wọ́n fẹ́ parọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ èrò rẹpẹtẹ ní. Ibi wọ́n fẹ́ sọ̀rọ̀ Olúwa o. Tàṣà ènìyàn ló máa ní ó gbọ́. Ó ní àráyé ẹ̀yíra yìí padà o.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get informed, oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, now we be the best information carrier.